Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Party with the legendary, the king himself. In Yoruba land, the only Mayegun, the pioneer of Fuji of all time. The K1 the Ultimate is coming to podium anywhere. Trust the process. Hey, he just came back from London. Yeah, listen. His name is DJ Yogzi. If this guy play for you, if you no dance, you get family problems. Trust me. And I would like to acknowledge my boss lady of all time in Nigerian industry, one of the superstar Nigerian actress. I acknowledge you, my mommy. Iyabo Ojo. Hey, who dey breathe? Who dey mommy? She's one of
Àlewájú ó láti dára. Àlè láti dára. Ó láti dára. Ó láti dára. Òjò bá ti bá rí, ó múnú mi dùn. Wọ́n gbogbo ti bá rí, ó múnú mi dùn. Gbogbo ti bá rí o, ó múnú mi dùn.
Òjò ti bá rí, ó múnú mi dùn. Òjò ti bá rí, ó múnú mi dùn.
Gbogbo ti bá rí, ó múnú mi dùn. Gbogbo ti bá rí o, ó múnú mi dùn o.
Òjò ti bá rí, ó múnú mi dùn.
Ọ̀pá gbogbo ti bá rí,
ó múnú mi dùn.
Àfi lọ́ra ẹbí wà láwà.
Àfi lọ́ra ẹbí wà láwà. Àfi lọ́ra ẹbí wà láwà. Àfi lọ́ra ẹbí wà láwà.
Second of January.
Ẹbí wà láwà. Àfi lọ́ra ẹbí wà láwà.
Hey, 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 hey. Lẹ́kí wà láwà. Ọ̀dọ̀ ọ̀tá láwà. Ọ̀tá promotion. Gbogbo àwọn alẹ́kí lọ́dún tó kọjá lọ. Àti lọ́dún yìí, àyíké wá sí o. Àwọn délé ọmọ bàbá pásítọ̀ bá wà délé. Délé ọmọ bàbá pásítọ̀ ó bá wà délé. Sọ́tà Ibrahim. Àfilọ́, àfilọ́. Màmá ó wá láti London. Túndé Peters ló bá wà nílẹ̀. Sọ́tà ló mú yẹn wá. Irú owó rẹ̀ olúwayé fújì. Ìyókù dà.
Nǹkan tó kù dà, pajú ẹ̀dẹ̀, pajú ẹ̀dẹ̀, yóò bá pajú ẹ̀dẹ̀, o lè máa lọ òun anáwó. Ẹ má kàyẹ kówó tó ná olúwayé nǹkan tó kù dà, ó ní wọ́n mọ̀. Lọ́dún tuntun, má ṣe bẹ́ẹ̀ mọ́ o. Àhá. Gbogbo èrò bó ṣe pọ̀. Àyìndé wá sí mi. Ọ̀tà inú owó ló ti máa mú owó lójoojúmọ́. Ara òní ní ẹ́ gógógógógógó.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.